Bàbá, ní orúkọ Jésù. Ó jù bẹ́ẹ̀ lọ. Orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Jésù.
Ayérayé Ọlọ́run ìfẹ́, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Atóbijọ́ ọba ńlá, ẹ gba ìyìn wa.
Àmín.
Ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ gba ìyìn wa.
Àmín.
Ọpẹ́ ńlá tá a mú wá, Olúwa jọ̀ọ́ ṣètẹ́wọ́gbà.
Àmín Jésù.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí a ṣẹ̀ tó lè fa ìdíwọ́ tàbí ìdènà, Ọlọ́run dáríjì wá.
Àmín Jésù.
Ọlọ́run àánú, ẹ ṣàánú fún wa.
Àmín Jésù.
Lábẹ́ ọ̀rọ̀ tòní, ká di alábùkún.
Àmín.
Kí ògo jẹ́ tọlọ́run.
Àmín.
Ọlọ́run gbọ́ àdúrà.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Iṣẹ́ àrí Anthony rán mi létí kókó ọ̀rọ̀ náà ká sọ ní ìjẹjọ́.
You can remind us of our previous
Ní Sunday Sàmbàjá.
The one that we had last Sunday.
Ó sì.
Who can remind us?
Ẹ́. Yàrá ìkọ̀kọ̀. Lẹ́ẹ̀kan. Yàrá ìkọ̀kọ̀ tí ohun ìṣúra ń gbé. Praise the Lord.
Hallelujah.
Okay. Yàrá ìkọ̀kọ̀ tí ohun ìṣúra ń gbé. Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Yàrá ìkọ̀kọ̀ tí ohun ìṣúra ń gbé, ó ná sọ̀rọ̀ lé ní ìjẹjọ́.
It's one way.
Ìjẹ́ẹ̀dógún láti bẹ̀rẹ̀
We started
ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ ìgbàlà.
That is salvation.
Mo bá wa sọ̀rọ̀ lórí ìṣúra ìgbàlà ní ìjẹ́ẹ̀dógún. Ìjẹjọ́, yàrá ìkọ̀kọ̀ tí ohun ìṣúra ń gbé.
The secret room that salvation live.
Lónìí, a ó tún tẹ̀síwájú.
We are going to proceed.
Kí ni kókó tá a fi rán mi sí yín láàárọ̀ yìí?
What is the summary of our message this morning?
Ọ̀rọ̀ yìí dàbí ìbéèrè.
This sounds like a question.
Mo lè sọ pé ìbéèrè ni.
You can say it's a question.
Ǹjẹ́ ò ń ṣe ìtọ́jú ìgbàlà rẹ bí?
Did you take care of your salvation?
Ǹjẹ́ ò ń ṣe ìtọ́jú ìgbàlà rẹ bí?
And you now take care of your salvation?
Ohunkóhun tí ènìyàn bá ní, a ó mọ rírì rẹ̀.
That is, whatever you have, you are going to know it is important.
Ohun tí ènìyàn bá sì mọ ìwúlò rẹ̀, òun náà ni máa ń ṣe ìtọ́jú rẹ̀.
Whatever a person know the usefulness, that you will take care.
Ǹjẹ́ a ti ní ìgbàlà bí?
Did you have salvation?
Ǹjẹ́ a mọ rírì ohun tí a ń pè ní ìgbàlà?
Do you know what we call salvation?
Ẹnikẹ́ni tí ò bá ní ìgbàlà, ó túmọ̀ sí pé kò lè bá wọn nípa àti ìpín ní ìyè àìnípẹ̀kun àti ìjọba Ọlọ́run níbi tí ìtura ń gbé.
Anybody that does not have salvation will not be able to have an impact in the kingdom of God.
Ọ̀rọ̀ ìgbàlà ni mo tún mú wá láàárọ̀ yìí.
This is the message of salvation.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ti rán mi sí yín.
According to God have sent us.
Àti gbogbo ọkàn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́.
And everybody that is hearing us now.
Ìgbàlà ọkàn wa ṣe iyebíye lójú Ọlọ́run.
Salvation of our heart is very important before God.
Nítorí ìdí èyí, Ọlọ́run fi ìfẹ́ rẹ̀ hàn lórí aráyé.
Because of this, God showed His love for world
Nípa rírán ọmọ rẹ̀ kan ṣoṣo, Kristi Jésù, wá sí ayé láti kú fún ẹ̀ṣẹ̀ aráyé.
By sending His only begotten Son, that Jesus Christ, to this world, so that he might die for the sin of the world.
Ìfẹ́ tí Ọlọ́run ní ló mú kó rán ọmọ kan ṣoṣo.
The love God had for us made him to send His only begotten Son
láti wá kú fún ẹ̀ṣẹ̀ aráyé.
To die for the sin of the world.
Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16.
John 3:16.
Ó sọ pé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́.
For God so loved the world,
Ó sì fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni.
Sent the only begotten Son,
Kí ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun.
whosoever believeth in should not perish, But have everlasting life.
Ọ̀rọ̀ ìgbàlà rèé.
This is the message of salvation.
Ọlọ́run ló mú Jésù wá kú fún ayé.
Love God made Jesus to die for this world.
Ìfẹ́ rẹ̀ ló mú kó rán wá sí ayé láti kú fún ẹ̀ṣẹ̀ aráyé.
It is the love of God that made him to send his Son to die for the sins of the world, So that anybody will perish.
Kó má bàa ṣègbé. Ká Lè bá a ní ìyè àìnípẹ̀kun.
So that we have in everlasting life.
Mo sọ fún wa pé ohun tí ènìyàn bá ní,
Whatever anybody that possess,
ó máa mọ ìwúlò rẹ̀.
They will know the importance of
Orúkọ tí ènìyàn bá sì mọ ìwúlò rẹ̀,
whatever you have not in them, That such a person will take care of it.
ṣe ìtọ́jú rẹ̀. Yá ṣètọ́jú ìgbàlà tiwa bí.
So you do not take care of your salvation.
Tí àwọn ò bá tí ní ìgbàlà, A ní láti wá ìgbàlà nìyí.
You don't have salvation. We need to search for salvation.
Bẹ́ẹ̀ni ilé wọn pé kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn.
There is no salvation in any
Kò sí orúkọ mìíràn tá a fi fúnni lábẹ́ ọ̀run
There's no name under this heaven that we will save For the name of Jesus Christ.
tí a fi standing Kò sí orúkọ Jésù Kristi. Ìwé Acts of Apostles orí 4.
Acts of Apostles chapter 4, 12.
Ẹsẹ̀ 12 ló sọ bẹ́ẹ̀. Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Láti mú sọ Jésù báyìí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún kọ̀ ọ́ sílẹ̀.
You come to the Christ, that we confess our sin, Forsake it,
Ká sì máa tẹ̀lé.
And we should follow him.
Ká kó nínú ọ̀rọ̀ rẹ̀.
We should abide in his word.
Ó ní ọ̀rọ̀ ìgbàlà tó yé wa.
That is how you understand the word of salvation.
Bí ọ̀rọ̀ Ọlọ́run tòní.
Under to this message.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ní mo wà ní ẹsẹ̀ ìkẹjọ ibi tí a kà yẹn.
We are in Romans 10.
The orí 10 ìkẹjọ.
Ṣùgbọ́n kí ni ó wí?
Ṣùgbọ́n Kí ni ó wí?
Ọ̀rọ̀ náà wà létí ọ̀dọ̀ rẹ,
Ọ̀rọ̀ náà wà létí ọ̀dọ̀ rẹ.
Word is near you.
Ní ẹnu rẹ, Àti ní ọkàn rẹ.
Ní ẹnu rẹ. Àti ní ọkàn rẹ.
And in your
Èyí ni ọ̀rọ̀ ìgbàgbọ́
Èyí ni ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù.
tí àwa ń wàásù.
Which we preach.
Ó ti tó. Ẹ bá mi dúró díẹ̀. Ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù.
The word of faith which we preach.
Ìgbàgbọ́ nínú Kristi.
Faith in Christ.
Ká gbàgbọ́ nínú Ọlọ́run tó dá ọ̀run àti ayé.
We must have faith in God That created heaven and the earth.
Tó rán Jésù wá sí
That sent Christ to this world.
Gbàgbọ́ nínú òtítọ́.
That we need to have faith in His word.
Ẹsẹ̀ ìkíní lábẹ́ ọ̀rọ̀ yìí.
The first said under this word, That is the word of salvation
Ọ̀rọ̀ ìgbàlà. Èyí tí àwa fi hàn wá lónìí.
That we show you today.
Èyí tí àwọn wàásù fún wa báyìí.
That we preach now.
Bíbélì sọ wípé ó wà ọkọ ní pé ó wà létí ọ̀dọ̀ rẹ.
The Bible says The first thing is that it's near you.
Ọkọ ní pé ó wà létí ọ̀dọ̀ rẹ.
That is, the word is near you.
Bẹ́ẹ̀ ìgbésẹ̀ kìíní.
Under the first step.
Ìkejì.
The second thing, In your mouth.
Ọ̀rọ̀ rẹ. Ní ẹnu rẹ.
That is in your mouth.
Ìkẹta.
The third word, And in your heart.
Àti ní ọkàn rẹ. Nípa ìgbàgbọ́ rẹ.
Through your faith.
À ń láti gbà á gbọ́
We need to have faith in it
sí Olúwa àti Olùgbàlà wa.
As our Lord and Savior.
Gbẹ́kẹ̀lé.
We need to put our trust in it.
Pé òní Olúwa àti Olùgbàlà.
It's our Lord and personal Savior.
Nǹkan mẹ́ta yìí ní ìgbésẹ̀ àkọ́kọ́.
This written in the first order.
Káà sọ yóò jìnnà sí wa.
This one in the life Is near you.
Ó wà fún wa. Ní ẹnu wa.
In our mouth.
Àti ní ọkàn wa.
And our heart.
Ọ̀rọ̀ ìgbàgbọ́.
That is word of salvation.
Ìgbésẹ̀ kejì.
The second step is has to do with responsibility.
Èyí wà pẹ̀lú ojúṣe. Ó wà pẹ̀lú ojúṣe.
With responsibility.
Ọkàn. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ó tà àkọ́kọ́.
The first thing,
Ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo.
It is heart that used to believe for righteousness.
Nígbà tá a bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run,
When you hear the word of God
tá a bá ṣí ọkàn wa payá, tí ọ̀rọ̀ yìí bá ráàyè nínú ọ̀rọ̀,
and you open your heart, and the word have chances in our hearts, and meditate in that word,
tá a sì ṣe àsìkò nínú ọ̀rọ̀ yìí, ìyẹn ni pé a wà ní ìgbàgbọ́ sí òdodo.
We have faith in that righteousness.
Ọkàn la fi ń gbàgbọ́ sí òdodo.
It is heart that used to believe that righteousness.
Ó kejì lábẹ́ ìgbésẹ̀ yìí.
The second thing,
Ẹnu ni a fi ń jẹ́wọ́ ìgbàlà.
It is our mouth that we use to confess our salvation.
Ẹnu la fi ń jẹ́wọ́ ìgbàlà.
Our mouth that we use to confess.
Kọ́ bẹ̀rẹ̀ mọ́ òtítọ́.
Shall wear in your heart now all that the word of God.
Ní a bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ òtítọ́,
When you believe is the word that we hear,
tí a sì mú ọ̀rọ̀ náà lọ sínú ìṣe,
and we utilize that word,
ó wá nílò ká jẹ́wọ́ ìgbàlà.
And we need to confess that salvation.
Jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa.
We need to confess Christ as our Lord and Savior.
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Àdúrà wa yóò gbà.
Our prayer will be answered.
Níbo la ó ti rí eléyìí?
As I find this one.
Kó má dàbí ẹni pé mò ń sọ àròsọ. Ẹsẹ̀ 9 sí 10, ẹ bá mi kà á ní bọ́ orí 10, ẹsẹ̀ 9 sí 10.
Pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù
Ṣé ti sọ pé tí wọ́n bá fi ẹnu rẹ jẹ́
If you confess in your mouth
Olúwa, tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé
ní Olúwa, tó o sì gbàgbọ́ ní ọkàn rẹ pé
Ọlọ́run jí dìde kúrò nínú òkú,
Ọlọ́run jí dìde
But God has raised him from the dead. There are some people do not Have faith in that resurrection.
Ìyẹn ni pé Jésù wá sí ayé.
Jesus came to this world.
Ó wá wàásù ohun tí wọ́n pè ní ìhìnrere.
He preached what we call gospel.
Ó wá bá wa sọ̀rọ̀ nípa tí wọ́n pè ní ìrònúpìwàdà sí
Concerning what we call repentance.
Ó pọ̀ ọ̀wá wá.
He brought the word of salvation
Lẹ́yìn tí wọ́n ṣe ìránṣẹ́ rẹ̀.
After his ministration,
Fún àmọ́ ṣeré.
he was finished to
Ó wọ́n sì jíǹde ní ọjọ́ kẹta.
That is, he died and resurrected at third day. He ascended to heaven.
Ó jókòó ní apá ọ̀tún Olódùmarè.
Sat at the right hand of God.
Sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
What is that so did he
Ìwé Jòhánù orí 14 ní Ẹsẹ̀ 1, ó ní ẹ má ṣe jẹ́ kí ọkàn yín ó dàrú.
Book of John chapter 14. Do not have you have in trouble.
Ó sọ ní pé èmi lọ kúrò lọ́dọ̀ ẹ má ṣe jẹ́ kí ọkàn yín ó dàrú.
She not ask if your Believe in me.
That Ẹ gba Ọlọ́run tó fẹ̀.
Believe in God.
Èmi ń lọ láti lọ pèsè àyè sílẹ̀ fún yín.
I'm going to prepare a place for you.
Níbi tí èmi bá wà, kí ẹ̀yin kó lè wà níbẹ̀.
Where I will be, And you be with me also.
Wọ́n àtúbọ̀ kà tó gbọ́ mi.
Everybody that's here now.
Pé ìjọba àlàáfíà.
Say amen.
Ìjọba wọn kì í ṣèjọba ayérayé.
Amen.
Ọ̀run yóò kà wá yẹ débẹ̀.
God will stand up for it here. Amen.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
God will help for it.
Bá mi kà síwájú, ẹsẹ̀ 10 ló ti dúró.
Nítorí ọkàn ni a fi gbàgbọ́ sí òdodo.
Nítorí
Ẹnu ni a sì fi jẹ́wọ́ sí ìgbàlà.
Ọkàn la fi gbàgbọ́ sí òdodo, ẹnu la fi á láti jẹ́wọ́ rẹ̀ ní.
We need to confess.
Á láti jẹ́wọ́ rẹ̀.
We need to confess.
Tá a bá kọ ẹ̀ṣẹ̀ wa sílẹ̀.
When we forsake our sin,
Tá a ronú pìwàdà kúrò ní ẹ̀ṣẹ̀ wa tá a sì kọ̀ sílẹ̀.
That we forsake our sin,
Tá a dẹ̀ ṣetán láti máa tẹ̀lé Kristi.
And we're ready to follow him.
Á láti jẹ́wọ́ ìgbàlà.
That we need to confess our salvation.
Láti la ìrìbọmi odò tó sàn
Kọjá. After we now pass through the water baptism,
Ó ṣe ìrìbọmi odò tó sàn.
You will have the water baptism.
Láyé látò ká ọgbọ́n ẹbí Ọlọ́run.
That is how you become taught of
Ìwọ náà tó di ọmọ Ọlọ́run.
You will become son and daughter of God.
Ọkọ rẹ̀. Lórúkọ Jésù yóò sì dára fún.
Amen.
Ó di méjì lábẹ́.
The second thing, under that ọkọ̀ ṣe with responsibility.
Ìgbésẹ̀ kejì pẹ̀lú Ó kẹta.
The third thing,
Kíké pe Ọlọ́run nípa ìṣòro dípò sísátọ̀ Ọlọ́run mìíràn.
That you would fall upon God in the time of trouble instead of going to the strange God.
Kíké pe Olúwa Ọlọ́run wa nípa ìṣòro dípò sísátọ̀ Ọlọ́run mìíràn lẹ́yìn.
That we need to call upon God at the time of trouble instead of us to go to a strange God.
Ṣe ìbọ̀rìṣà. Sáńpàdé ọlọ́ta òrìṣà kan ò lè gbà wá.
Idol cannot deliver us.
Gbogbo àwọn òrìṣà tá à ń bọ yẹn, a pè wọ́n ní alágbára akọni.
Oh, it does have just the idol. We call them man of failure.
Lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá.
Here in Yoruba land,
Ẹ wà tá à ń pè ní alágbára akọni.
they are so grateful. We call them a mighty man.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ògún láńgáyé ó níbi tó ti wá.
That God of fire come from the place.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ṣàngó ó níbi tó ti ṣẹ̀ wá.
That Ah, Ṣàngó has it.
Nílẹ̀ Yorùbá. Alágbára ìyàwó náà pitú gbà wọ́n bàbá Jésù ṣùgbọ́n wọ́n kú. Yóò tó pé wọ́n jíǹde bá.
Powerful man. The times that they are in this heart, they do not even but they die, for they are not resurrected.
Ìbọ̀rìṣà kọ́ ni mò ń bá ọ sọ nípa rẹ̀. Ìbọ̀rìṣà aláti ké pe Ọlọ́run.
Instead of idol, we need to
Kọ́dà ayé àti ọ̀run tó lè gbà wá.
The creator of heaven and earth, the one that can deliver.
Àwọn ìdílé àwọn ẹgbẹ́ bá ké pè ó sì gbà wá.
This same, the one that is the tree will not call upon and he delivered
Kúrò nínú iná ìléru.
From the everlasting fire.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Àdúrà wa yóò gbà.
Amen.
Ìbọ̀rìṣà.
Idolatry.
Ìbọ̀rìṣà.
Idolatry.
Òrìṣà kan ò lè gbà wá.
The idol cannot save us.
Kò sí ìgbàlà lọ́dọ̀ ẹnikẹ́ni.
There's no salvation at any But in Christ alone.
Kristi nìkan ṣoṣo. Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Kì í ṣe àwọn tó ń ta ipò lé nǹkan lórí nìkan ni abọ̀rìṣà.
It's not those who are now who
Ó jọ afákíní ní ìfọ̀ Ọlọ́run lákòókò ìṣòro wa. Ó dá pé ní ìbọ̀rìṣà.
Whatever thing the position of God at the time of your trouble, that is we call idol.
Àdúrà wa yóò sì gbà.
Our prayer will be answered.
Mo ní àdúrà wa yóò gbà.
Amen.
Àdúrà wa yóò gbà.
Amen.
Ṣé a ó ké pè é?
Will you call upon him?
Bá ẹ a fẹ́ ṣàdúrà kan lẹ́sẹ̀ 11 lórí ìjókòó wa.
What is the Lord? Hallelujah.
Kí ni Bíbélì wí ní ẹsẹ̀ 11?
What did that show in verse
Ẹ̀rọ ní.
Ìwé mímọ́ wípé.
Èmi mà wí pé.
Ìwé mímọ́ wípé.
Ìwé mímọ́ wí pé.
Ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́.
Ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́.
Whoever believe in him free from bye. Will not be put to shame.
Ẹnikẹ́ni tó bá gbà á gbọ́.
Whosoever believeth in him will not be put to shame.
Yóò Hallelujah dáadáa.
Hallelujah.
Hallelujah dáadáa.
Hallelujah.
Bá mi kọrin kẹ́ni lórí ìjókòó rẹ̀.
That is
Ayérayé o, ayérayé gbà mí. Ayérayé o, ayérayé gbà mí. Ayérayé gbà mí lọ́wọ́ ogun adójútì wí bẹ́ẹ̀.
Ayérayé gbà mí, ayérayé gbà mí lọ́wọ́ ogun adójútì mi.
Wà á tẹ̀lé ká Jésù náà kan tó.
What the people of Jesus was, Lord, deliver me
Olúwa gbà mí. lọ́wọ́ ogun adójútì ni.
From the problem of that that can put one to
Olúwa gbà mí lọ́wọ́ ogun adójútì ni.
Deliver me.
Ogun tó lè mú ìtìjú bá ayé.
The problem that can bring shame
Ogun tó lè mú kí n kábàámọ̀ pé mo wáyé.
The one that
Ogun tó lè mú parí ìrìnàjò mi sọ́run àpáàdì. Olúwa gbà mí lọ́wọ́ ní ọdún náà.
So,
Fún Jésù Olúwa wa.
Bẹ́ẹ̀.
Orúkọ Jésù bá mi Jésù. Ẹ̀yin ọmọ pẹ́ni tó ti gbàgbọ́ tó ti ní Jésù.
Ẹ̀fọ́ dàgbà fi ṣe If you true,
Yẹ kí ó ṣe òrùlé láàrin àwọn kèfèrí. Orúkọ Jésù. Ogun adójú ní òkèkò. Olúwa bá ní ṣe lóòrọ̀ láìpẹ́ dé. Olúwa gbà wá. Ogun tó ló ń pòtù tó ti wá. Olúwa gbà wá. Ẹ̀mí adójú ní sábẹ̀ lọ́wọ́ ẹ̀. Olúwa gbà wá. Iná Ọlọ́run tó pa wọ́n. Ẹ̀ ní fèrè tì.
Àmín Jésù.
Ọmọ rẹ ò ní dójú tì.
Àmín.
Ọmọ rẹ ò ní dójú tì. Ọjà rẹ ò ní dójú tì ọ́. Ìgbàgbọ́ tó ní ní Kristi ò ní fèrè tì.
Kí o ní bẹ́ẹ̀ ni yóò rí.
Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Ipa kẹta.
The third part.
Báwo ni a ṣe lè tọ́jú ìgbàlà wa?
How can you take care of your salvation?
Báwo la ṣe lè tọ́jú ìgbàlà?
How can we take care of our salvation?
Pé kókó ọ̀rọ̀ mi sọ pé ǹjẹ́ ò ń ṣe ìtọ́jú?
Don't forget that did you not take care of your salvation?
Wọ́n sọ pé tẹ́lẹ̀ bá nílé ìyẹn máa ń mọ̀ wúlò rẹ̀.
That is, you know the usefulness of what you have.
Ìtẹ́ ènìyàn bá dẹ̀ mọ̀ wúlò rẹ̀ lèèyàn máa ń ṣètọ́jú ẹ̀.
Whatever you know the usefulness, the one you can take care.
Tẹ́ ẹ ti ní ìgbàlà.
Did you have salvation?
Wọ́n sọ pé ìfẹ́ ìgbàlà 20 ọdún kò tó Sátánì fún ìdààmú tẹ̀sán.
Salvation for 20 years. Satan
Àwọn ìgbàlà rẹ̀ sọnù.
Amen.
Sátánì bá wọ́n.
Way. Your salvation.
The first one, kó ẹ̀ṣẹ̀ sílẹ̀ pátápátá.
We need to forsake sin totally
Láì kan padà sínú rẹ̀ mọ́.
Without going back to it.
Ká má padà sínú ẹ̀ṣẹ̀ wa.
We need to go back to our former sin.
Àwọn ìwà tí ò bá ti Ọlọ́run ká fọwọ́ sílẹ̀.
The character that is contrary to the word of God, we need to forsake.
Ohun àkọ́kọ́ nìyẹn láti ṣètọ́jú ìgbàlà wa.
That is the first thing to take care of our salvation. The second thing,
Dídúró nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Abide in the word of God.
Tó o bá gbọ́ ọ̀rọ̀ ìwàásù tó bá bá ọ wí.
If you hear the word of God that is sermon,
Kì í ṣe pé àlùfáà bí ó wàásù. Ọlọ́run fẹ́ràn rẹ kó lè ṣàkóso.
It means that God not love you so that you make amendment.
Àtúnṣe ló láti ṣe.
That you need to make amendment.
Ká dúró nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
That is the way.
Lọ́dọ̀ bí ìbá gbọ́ òtítọ́ tó bá ti bá wí.
If some people don't hear the true word of God, Such situation will take is or Bible.
Bíbélì ẹ̀ ò ní lọ sí. Àwọn yẹn là ń pè ní Bible carrier.
That they are the Bible carrier.
Fà máa wọlé ìjọsìn sí
We go here and there.
Tí a bá wá gbọ́ mi tí wọ́n ti tẹ́ ò ti sòótọ́ ọ̀rọ̀ fún wa.
When they now reach the statement, we don't know that
Ní a bá dàbẹ̀ tó àwọn èrò ìjọba ọ̀run àpáàdì.
That is the people of hellfire.
Tí a ti sọ tó wù wọ́n fún wa.
When they cannot tell them whatever they They will be happy.
Láì máa dùn. Ṣé wọn náà ò sí láàrin wọn?
Are you not among them?
Parí ìrìn àjò rẹ sọ́run àpáàdì.
You don't end your journey.
Ó fi ṣíṣe àwárí ẹ̀mí mímọ́.
The fourth thing, That is to locate or find the Holy Spirit For the sin of our salvation.
Ìgbàlà wa. Ṣíṣe àwárí ẹ̀mí mímọ́.
That in the need to search for
Ẹ̀dá kò sà nífàdé bá fi ṣe ìrìbọmi odò tó.
As soon as you have been immersed from the water baptism,
Kí ẹ tó ṣe ìrìbọmi odò tó sàn.
Before water baptism,
Ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ gbà.
The word of God that you hear and you now acknowledge
Tó sì ń ṣiṣẹ́ nínú ayé yín.
That is working in your life.
Ìyẹn ni pé lẹ́yìn rẹ̀.
After that,
Ìyẹn ni pé sẹ́yìn tẹ́ ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ tẹ́ ti gbàgbọ́.
After receiving the word of God, They will now They are going to back
Wọ́n ti ìdánilẹ́kọ̀ọ́. Láti ìrìbọmi odò tó Wọ́n ní ọ̀pá tó ti sì ronúpìwàdà ní ṣáájú ìrìbọmi.
With repentance that we go as now in water baptism.
Ìbọmi tó
After water baptism,
A nílò ẹ̀mí mímọ́.
We need Holy Spirit As seal for our salvation.
Gẹ́gẹ́ bí èdìdí ìgbàlà wa. Ọmọ Ọlọ́run tó gbàgbọ́ tó ṣe ìrìbọmi tí ò lẹ́mìí mímọ́.
The share of God that have water by people that
Ọ̀rọ̀ rẹ̀ dàbí omi tá a rọ sínú òkò tí ò nídìí rí.
It's like a body that was put on a body that does not have sin.
Lẹ́yìn abáwá sáré wá ní ṣubú yóò ṣàánú ní sà.
If the water that fell down,
Ṣùgbọ́n ìwé àti lẹ́mìí mímọ́ yóò ṣòro fún ọ láti dẹ́ṣẹ̀ sà.
have the Holy Spirit. It will not be easy for you to commit sin.
Ẹ̀mí mímọ́ ìgbénu ìgbémi tí ò mọ́.
Holy Spirit did not dwell in
Nínú ọkàn mi mọ́. Nínú ilé mímọ́.
Holy heart, holy house, Holy Son, That the Holy Spirit dwell.
Nínú òsè mímọ́. Ó tẹ̀lé mi máa ń ké. Tí ó fọ kórìíra ẹ̀ṣẹ̀.
You will not be
Ẹni tó wọ́n tí ò ní òní tí ò lè padà sínú òní.
Will not be able to make you to come back to
Aláti ṣàdúrà ọmọ ẹgbẹ́ fún ẹ̀mí mímọ́.
To ask for the Holy Spirit.
Ọlọ́run kò sì yọ̀ǹda fún wa.
God will not.
Éfésù orí 1.
Ephesians 1.
Ẹ̀rí lórí ọ̀rọ̀ Éfésù orí 1.
Ephesians 1.
13 sí 14.
Ephesians 1. 13.
Nínú ẹni tí ẹ̀yin pẹ̀lú.
Nínú ẹni tí ẹ̀yin pẹ̀lú.
Nígbà tí ẹ̀yin gbọ́ ọ̀rọ̀ òtítọ́ nì, ìyìn rere ìgbàlà yín.
Yes.
Nínú ẹni tí nígbà tí ẹ̀yin ti gbàgbọ́ pẹ̀lú, a fi ẹ̀mí mímọ́ ìlérí ìṣe ṣe èdìdì yín.
Báwo ni lórí ẹ̀? Nígbà tí ẹ ti sọ̀rọ̀ òtítọ́ ni.
That you have heard the word.
Ṣá.
And you acknowledge it.
Bá fi ẹ̀mí mímọ́ ṣe èdìdì ìgbàlà.
And the Holy Spirit the seal of that salvation.
Ẹ̀mí mímọ́ yóò jẹ́ èdìdì sí ìgbàlà rẹ̀.
Holy Spirit will be the seal for that salvation.
Bó o bá béèrè owó, o lè lówó mọ́wọ́.
You should not be requesting for money for the
Béèrè ilé, ilé rẹ ò lè gbé ọ dọ́run.
If you ask for house, you cannot
Bó o bá béèrè mọ́tò nínú Kristi á dẹ̀ fún ọ, mọ́tò rẹ ò ní wà lè ṣe mọ́ ọ. Ò lè fi ọ lọ.
Will not take you to heaven.
Ṣùgbọ́n ẹ̀mí mímọ́.
But Holy Spirit,
Ó dáa ju ká fún ọ lówó lọ.
It is very good than to
Jẹ́ fún ọ lówó torí pé ò ní tó torí pé ká ṣètò ọ̀rọ̀ fún yẹn ní owó yẹn á tán.
If you To give you money, that money will finish.
Ẹ̀mí mímọ́ bá ní ṣe èdìdì ìgbàlà.
This is only thing that we use to Every kind of salvation.
Yes.
Verse 14.
Èyí tí í ṣe ẹ̀rí ìní wa fún ìràpadà ohun ìní Ọlọ́run sí ìyìn ògo rẹ̀.
Èyí tí í ṣe ẹ̀rí ìní ó ṣe ní.
What you are.
Ọ̀nà ẹ̀dẹ́ ìfọ̀ ní ìgbàlà.
It is the only thing.
Tó wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ tí òjò fẹ́ náà ní tó.
If you want to take a wrong step, what did you
Àfi tó kórìíra ẹ̀ṣẹ̀.
You make it to hate sin.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
God will help us.
Ó ní fún ìràpadà ohun ìní Ọlọ́run sí ìyìn lógo.
That is, on the dedication of the of profession to
Kí Olúwa kò fi fún ọ̀rọ̀ rẹ̀.
Amen.
Bless word.
Ní ìkẹrin tí wọ́n ti dánu dúró.
Part 4.
Dídúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run.
That is steadfast
Láti máa gbé ìgbé ayé ìwà mímọ́.
To live holy life.
Dídúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run láti máa gbé ìgbé ayé ìwà mímọ́ kí a lè rí Kristi bí òun ti rí, kí a lè dàbí rẹ̀ láti bá jọba.
That is to steadfast in the love of God, that you may, the love of God, that you may stand in holy life, so that we see Christ.
Hallelujah dáadáa.
Hallelujah.
A lè rí Kristi lẹ́wọ́ ti dá a lè fojú ara rí.
That you cannot see Christ, That he will manifest himself as in Ó ti ṣe holy.
Fún ti rí sà. Ó ti gbé mímọ́. Ó ti jọba mímọ́. Ó ti jẹ́ ó ti wà mímọ́. Àwọn náà wà lè gbé ìgbé ayé ìwà mímọ́.
That we are going to live a holy life like Christ.
Hallelujah dáadáa.
Hallelujah.
Then a lè bá jọba.
And that we are going to reign with him.
Ká lè bá jọba.
So that we'll be able to reign with him.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ṣé a ṣetán láti ṣe bẹ́ẹ̀?
Are you ready to do? Are you ready to do this?
Ó ní ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe.
Say you are my friend.
Bí ẹ̀yin bá tẹ̀lé òfin.
If you follow my instruction,
Bí ẹ̀yin bá pa ọ̀rọ̀ mi mọ́.
If you keep my word, Amen.
Lórúkọ Jésù yóò sì dára fún wa. Àdúrà wa yóò gbà.
Our prayer will be answered.
Mo ní àdúrà wa yóò gbà.
Our prayer will be answered.
Àdúrà wa yóò gbà ọ́.
Amen.
Níhìn ni màá dánu dúró sí lónìí.
This is how we are going to conclude.
Ọ̀rọ̀ ìgbàlà rèé.
This is the word of salvation.
Béèyàn bá dọ́run.
If you better want to reach heaven,
Ó dájú ti ṣàwárí ìgbàlà.
We need to search for salvation.
Nígbà tó o bá ní ìgbàlà, ó tọ́jú rẹ̀ dáadáa sá.
You have salvation, You take care of it.
Bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ọmọ yín yẹn.
As you take care of your children,
Bẹ́ẹ̀ ṣe ń tọ́jú àgọ́ ara yín.
As you take care of your body,
Bẹ́ẹ̀ ṣe ń tọ́jú owó tẹ́ ẹ ní.
As you take care of the money that you have, And you don't want see to sin.
Ìdàgbìdà ó gbé. Ó lè ò lè já ọ̀rọ̀.
Amen.
Ó ní ẹ̀mí tí í ṣe èṣù. Ó ní ọlẹ́kùn jẹ́ ìgbàlà rẹ̀ gbà mọ́ ọ lọ́wọ́.
We will not allow him to snatch away your salvation from you.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Ọ̀rọ̀ ìgbàlà rèé o.
This is the word of salvation.
Àdúrà wa yóò gbà.
Our prayer will be answered.
Àdúrà wa yóò.